Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
A kú dédé àsìkò yìí, gbogbo etí tí ń gbọ́ mi nílé lóko nírìn àjò ọ̀dẹ̀ ẹ̀dùnbí. Orúkọ mi ni Ọ̀jọ̀gbọ́n Amòye Ìbítáyọ̀ Joshua. A kí alàgbà níyìn, Honourable Oyèyẹmí Lẹ́kùtì, àti àwọn tó bẹ ní agode níyìn pẹ̀lú mi. Bákan ni a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọ̀gá àgọ́ jùlọ tó ṣọ́ wa láti oṣù January, tí ṣe oṣù kìíní ọdún, títí di wákàtí àtọ̀wọ̀ yìí tí a tún wà nínú àkàbà 12, láti kìíní, ìkẹta, ìkẹrin títí dé ìkejìlá. Ní agbára Ọlọ́run, tí kejìlá yìí á sọ ní ayọ̀ àti àlàáfíà, àti èmi àtẹ̀yin ní agbára Ọlọ́run lágbìmọ̀ ṣe ọdún tuntun. Tó ní ọ̀sẹ̀ tí ó kọjá lọ, ohun tí a gbéyẹ̀wò nínú program náà tó kọjá lọ ni òun ló dá lórí bí Nàìjíríà bí wọ́n ṣe lo retirement age wọn, age at 56 to 63 years. A rí pé by next time ní Nàìjíríà máa 63. A rí àwọn awuyewuye àwọn nǹkan tó ti ṣẹlẹ̀ lẹ́yìn tí àbá tí ìwé jẹ́ ká lọ wo program yìí. Pàápàá jùlọ, mo tún fi àwọn Sierra Leone, nǹkan tó ń face lọ lọ́ba, torí Sierra Leone ṣe pé 61 ni fún independence wọn, nǹkan tó ń face this time around tí ó jẹ́ pé wọ́n rí oúnjẹ jẹ, kò sówó, kò sí anything fún wọn. Bákan mo tún fi ti Ukraine náà, mo tún fi ṣe àpẹẹrẹ fún wa nígbà tí Ukraine wà ní age of 31, mo tún fi ṣe àpèjúwe náà fún wa fún nǹkan tó ṣe tó túmọ̀ sí pé kì í ṣe Nàìjíríà nìkan ni nǹkan tí ń kán, ó ń kán káàkiri gbogbo orílẹ̀-èdè ni, ṣùgbọ́n ìlú gángan ni ohun tó kọ́ sí ẹlòmíì, iwájú ló fi kọ́ sí ẹlòmíì. Tó ní ọ̀sẹ̀ yìí, ohun tí a gbé yẹ̀wò gẹ́gẹ́ bí ìmọ̀lúláyé tí máa ń mú fa ní ọ̀sẹ̀ọ̀sẹ̀, ó ní ó dá lórí Aṣáájú Ahmed Bọ́lá Tinubu, Hope 23 presidential election, òun náà gbé lọ́jọ́ ti tòní. Tó ọ̀rọ̀ ọjọ́ tòní, bẹ́ẹ̀ ni àwa Yorùbá ló kàn jù. Bẹ́ẹ̀ ni gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí mo máa lọ́jọ́ tòní, àwa Yorùbá ló kàn jù. Lọ́nà wo ni? Mo fẹ́ kí ẹ̀yin Yorùbá, mo fẹ́ kí ẹ fi èdénú, nítorí pé Yorùbá ní pé tí a bá ní ká dijú, kí èèyàn burúkú kó kọjá, títí tí ẹni lè fi máa kọjá pẹ̀lú a kò ní mọ̀. Ìdí ni mo fẹ́ kí Yorùbá kí ká fi èdénú nìyí, bẹ́ẹ̀ ni kí a fọwọ́ wọ́nú lórí àwọn nǹkan tí a ti là kọjá lọ ní orílẹ̀-èdè yìí, pàápàá jùlọ ní Yorùbá land. Ìyẹn lọ bẹ́ẹ̀. Tí a bá wò dáadáa, nígbà tí àwọn bàbá wa late Chief Ọbáfẹ́mi Awólọ́wọ̀, nígbà tí àwọn náà ń gbìyànjú lórílẹ̀-èdè yìí fún wa, kódà ipa tí wọ́n kó nílẹ̀ Yorùbá àti ní orílẹ̀-èdè yìí, àtọmọdé wọn wá, wọn lè gbàgbé, wọn kò sì lè parẹ́. But ẹ rántí nígbà tí bàbá yìí gbogbo gbìyànjú ẹ̀, nígbà tó náà dé ipò ààrẹ láti fight fún ipò ààrẹ lọ́jọ́ kìíní àná, a rí pé bí bàbá yìí ṣe gbìyànjú tó dé òkè, ẹ rí pé ìjọba yìí kò padà, agbára yìí kò padà bọ́ sí lọ́wọ́. Kí ló fà á? Nítorí pé ẹni Yorùbá tí kò kó náà ni wọ́n padà ta ìbò bàbá yìí ni, débi wípé bàbá yìí kò padà gba, kò rí ọ̀pá àṣẹ gbà. Now, ìyẹn lọ bẹ́ẹ̀. Ẹ rí pé bàbá Awólọ́wọ̀, ó lulẹ̀ nígbà náà lọ́hùn. Then nígbà tí ó tún yá tán, tí late MKO Abiola tí ó náà tún dìde, tó náà tún gbìyànjú lọ́tún lọ́sì, tó náà tún tiraka dé ipò ààrẹ pé láti yàn gẹ́gẹ́ bí ipò ààrẹ. Nígbà tó náà dé ibẹ̀, bàbá yìí dìbò lóòótọ́. Kódà the whole world gan confirm pé bàbá yìí, ó ti wọlé sòsè ní gẹ́gẹ́ bí ìbò tí wọ́n kà fún bàbá yìí. Àmọ́ wọ́n gbé ìjọba fún. Kàkà kó gbé ìjọba fún, ọ̀nà fẹ́ máa ní ìlú lára, ó fẹ́ máa dójú ìjọba bolẹ̀. Àlọ́ àlọ́ lámìlámì lárí, àpàdà rí àbọ̀ rẹ̀. Bàbá yìí náà ṣe kí ni? Bàbá yìí náà lulẹ̀. Ẹgbẹ́ ó rí pé ó ti di ẹlẹ́ẹ̀kejì báyìí tí Yorùbá ti ń lulẹ̀. Now, this time around, Tinubu ló kàn. Aṣáájú Ahmed Bọ́lá Tinubu, òun ló kàn this time around. Mo fẹ́ kí ẹ̀yin Yorùbá, mo fẹ́ kí ẹ gbárùkù ti bàbá yìí, nítorí pé òun ló kàn. Bí ẹ fẹ́ bí ẹ kàn, Tinubu ló kàn. Ẹ má jẹ́ kí Yorùbá kó tún lulẹ̀ ní ìgbà kẹta o. Bẹ́ẹ̀ ni, ìgbà kẹta lélẹ́yìí. Ẹ jẹ́ kí a gbárùkù ti bàbá yìí. And tí a bá wò dáadáa, tí a wò dáadáa, á rí i pé nígbà tí PDP tí wọ́n reign, PDP reign fún for good 16 years in this country ní PDP fi reign, and gbogbo state pátápátá ní PDP fẹ́ gbà tán nígbà tí wọ́n reign, yàtọ̀ sí Lagos State kan tí wọ́n rí gbà. Kí ló dé fà tí wọ́n fi rí Lagos State gbà? Kò ju lórí ìrìn àjò Aṣáájú Bọ́lá Ahmed Tinubu, gbogbo akitiyan ẹ̀ tó ti ń gbé lágbà tó di senator, tó ti ń gbé kó dìgbò ṣe padà di gómìnà ní Lagos State, tó ti ń gbé, òun ló jẹ́ kó Lagos State gbà ní PDP. Òun ni wọ́n fi Lagos State gbà. Bíbẹ̀ kọ́ ni PDP ìbá ti gba Lagos State mọ́ Yorùbá ní ọwọ́. But nígbà tí bàbá tí wà ní senator ní ló ti ní ambition sí state yìí tí ṣe Lagos State àti fún Nigeria as a whole. Nígbà yìí tí ní dé pé nígbà tó padà di gómìnà, ó wá padà mú owó Lagos State, ó wá padà fi ń rin àwọn ìrìn yẹn láti pé ó wá ń gba gbogbo Yorùbá state tó yẹ pé kó padà sí kó kò ní under PDP, kó wà ní under party ẹ̀. Wá bẹ̀ sí gbà ní one by one. Bàbá ìṣe akitiyan, Yorùbá ti mì sẹ́yìn nínú politics gan nígbà tí late MKO Abiola, nígbà tó ti lulẹ̀, àgbẹ̀ tó ti lulẹ̀ báyìí ní Yorùbá ti mì sẹ́yìn nínú party, tó pé wọn tẹ̀ fẹ́ máa dààmú lórí party lọ títí mọ́. Nígbà tó ti rí pé ẹ̀tàn ló kún ibẹ̀, kò sí ọ̀rọ̀ ńbẹ̀. Àmọ́ Aṣáájú Ahmed Tinubu, òun ló padà ṣe akitiyan láti rí pé àwọn state yìí ó ń gbàgbà ní one by one tí today ni bàbá yìí ṣe akitiyan ní orí rẹ̀. Now ó wá ṣe akitiyan dé àpẹẹrẹ pé kó wá lọ fún presidential election sí i. Awuyewuye àwọn ọ̀rọ̀ tó ti kú, tó ti rùn, tó ti dégbé, tó ti dégbé ní Yorùbá ṣe ìbàjẹ́ tí wọ́n ń wú sókè, wú sílẹ̀, wú sọ̀hún, wú sí. Ẹ má jẹ́ tàn wá. Ẹja ọlápọ̀ tí ó yàn tí kò yọ̀, báwo ni ẹgbẹ́ omi lákaná? Òun ni ọ̀rọ̀ tó wà ní ilẹ̀ yìí. Mi lè parọ́ fún wa. According to the number, gẹ́gẹ́ bí àpèjúwe nǹkan tí ìràwọ̀ bàbá yìí sọ nínú ìrìnàjò rẹ̀, bí ògo bá ń jẹ́ ti Ọlọ́run, tọ́lọ́run bá sì ń jẹ́ ti Ọlọ́run, tọ́lọ́run bẹ ní òkè ní àyà rẹ̀ tí kò yí ipò padà, tó bá wọn ọlá Ọlọ́run nínú àyà ara rẹ̀ lórí ìtẹ́ rẹ̀, Tinubu yóò wọlé fún presidential election ní 2023. Ayé fẹ́, ayé kọ̀, nítorí pé kí ni àwọn ọ̀run wọn ti sáyẹ̀nsì. Bẹ́ẹ̀ ni bàbá yìí kò gbọdọ̀ lulẹ̀ àfi kí Yorùbá kó support ẹ̀, nítorí pé majority Hausa and Fúlàní wọ́n ti wà lẹ́yìn bàbá yìí. Majority Igbo gan, Igbo kò fún àwọn, wọ́n ti wà lẹ́yìn bàbá yìí. Àwa tá a jẹ́ Yorùbá ní ká má ta ìbò wa. Àwa tá a jẹ́ Yorùbá ní kí a má fi ọwà ti oore wa dànù sí ìta lẹ́yìn ká gbárùkù tí wọ́n bàbá yìí láti pé ó dé ipò ààrẹ ní 2023 presidential election. Bẹ́ẹ̀ ni, nítorí pé mo sọ kíní kan tí mo sọ yìí, mo sọ, mo tún wí wípé Yorùbá, if you miss the ball, don't miss the leg. Who is leg? Aṣáájú Ahmed Bọ́lá Tinubu. Who is ball? Ẹ yẹlẹ bí mi àbí òkè ní wàhálà ìyẹn màá gbéṣẹ́ fẹ́ yín. Ẹ lọ Google search lórí yẹn, ẹ mọ who is ball. So èmi náà gbéṣẹ́ náà lọ, ẹ lọ́ máa yiri yẹn náà wò kẹ́ fún mi ní answer. But ibi tí mò ń lọ, the only way, the only hope tí Yorùbá lè fi ní ìsinmi, the only hope tí Yorùbá lè fi gbádùn lólèdè yìí, òun ni pé ká support Bọ́lá Ahmed Tinubu kó wọlé fún president due to presidential election tó ń bọ̀ ní 2023. That is the only way ní Yorùbá lè kìnnìkìnnì.
Ni Yorùbá lè fi jẹ lọ, ni Yorùbá lè fi enjoy ní gbogbo ibi tí bàtà tí ń ta lẹ́yìn ẹsẹ̀ ní Olúwa ti padà fi òórùn ìtura sí. Òun ní pé kí ẹ support Bọ́lá Ahmed Tinubu fún presidential election in 2023. Bí ó ṣe jẹ́ ní eléyìí tó kí tó máa lọ ní orí ètò yìí, èní náà ni gẹ́gẹ́ bí mo ṣe ń sọ́bọ̀ látẹ̀yìnwá ní mo sọ láti wá, èní náà ni birthday àwọn ọ̀gá ní Honourable Oyeyemi Lẹ́kùtì ẹ̀, December 50 náà ni èní náà ní gẹ́gẹ́ bí mo sọ pé bet ìjókòó bọ́ sí ọjọ́ Monday, ọjọ́ Monday dẹ̀ nìyí, Èkó lè gbàgbàkúgbà àti fi sí Saturday on the 10th and this week náà ni. Nítorí náà ẹ̀mẹ́jà gbàgbé àǹkárá ni a fi wọlé pẹ̀lú. Tó kí n tó máa lọ, The Perfect Home Industry, The Perfect Home Industry, àwọn wọ́n ṣe kí ni, àwọn ń bá wọn ra ilẹ̀, wọ́n sì bá wọn ta ilẹ̀. Bákan náà wọ́n sì bá wọn develop lórí ilé. Developer ni wọ́n. Tó bá gbé contract fún wọn, wọ́n máa bá wọn ra ilẹ̀, wọ́n dẹ̀ ti máa ń develop ilé ní orí ilẹ̀ náà. Kò sí iṣẹ́ tẹ̀ bẹ̀ wọ́n tí wọ́n lè jẹ́ fún yín bó tó àti bí ó ti yẹ. Ọ́fíìsì wọn bẹ ní headquarters wọn wà ní Àjálẹ́kí. Bákan náà ní branch ti Jọjú ní Ogun State, wọ́n dẹ̀ tún ní branch náà sí UK. Then Naija Reality 24/7, Naija Reality 247, Naija Reality 247, àwọn náà wà ní Àjà, àwọn náà bẹ̀ sí, àwọn náà talẹ̀, wọ́n talẹ̀ náà ni, wọ́n talẹ̀. Kò sí ohun tí a bè lọ́wọ́ wọn nípa property tí wọ́n lè bá yan ọ̀nà náà bó tó àti bí ó ti yẹ. The Exceptional Joseph Adult, The Exceptional Joseph Adult, àwọn dì lórí iléèwé ẹ̀kọ́ àgbà. Bákan náà ni wọ́n tún ṣe exam class fún àwọn tí wọ́n fẹ́ ṣe GCE, WAEC, NECO. Àwọn náà ń dì pẹ̀lú pé bá jẹ́ 3 months brushing ni àbí 6 months brushing ni fún exam. So wọ́n náà ṣe class exam. Kò sí ohun tí a bá débẹ̀ nípa education, wọ́n ṣe kí ni, wọ́n bá fọ wẹ́wẹ́wẹ́ pápápá, wọ́n ṣe ní pápá, wọ́n bá ṣe kí ni, wọ́n bá yanjú rẹ̀. Bákan náà, bí àwọn ètò ẹ̀ní bó ṣe lọ ní eléyìí, orúkọ mi kò yí padà, èmi náà ni olólùfẹ́ yín, amòye ọ̀jọ̀gbọ́n Ìbítáyọ̀ Joshua. Èmi ní ọmọ òrẹ́yẹ kòrókò òrókò tán ẹyẹ fò lọ. Bẹ́ẹ̀ ni èmi ní ọmọọba tí ń fasẹ́mu tí ire o, ó dìgbà kan náà, ó pọ̀ pọ̀ pọ̀.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.